Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù kejì ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àdúrà fún àwọn ìgbéyàwó. Kọ sórí wa láre nínú ìwé àwọn Oníwàásù orí 4 ẹsẹ̀ 9. Ẹni méjì sàn ju ẹnìkan nítorí wọ́n ní èrè rere fún làálàá wọn. Ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa láre nínú ìwé orin Dáfídì orí 48, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 6. Psalm 128 verses 1 to 6. Ìwé orin Dáfídì orí 48 ẹsẹ̀ 1 títí sí 6. Ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa, tí ó sì ń rìn ní ọ̀nà rẹ̀. Nítorí tí ìwọ ó jẹ iṣẹ́ ọwọ́ rẹ, ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Aya rẹ yóò dàbí àjàrà rere eléso púpọ̀ ní àárín ilé rẹ. Àwọn ọmọ rẹ yóò dàbí igi ólífì yí tábìlì rẹ ká. Kíyèsí pé bẹ́ẹ̀ ni a ó bùsí fún ọkùnrin náà tí ó bẹ̀rù Olúwa. Kí Olúwa kí ó bùsí fún ọ láti Síónì wá, kí ìwọ kí ó sì máa rí ire Jerúsálẹ́mù ní ọjọ́ ayé rẹ gbogbo. Ẹsẹ̀ 6 níbi tí a ti mẹ́nu dúró. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì máa rí àti ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Ísírẹ́lì. Àmín. Àdúrà fún ìgbéyàwó gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àdúrà kínní. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìdásílẹ̀ ìgbéyàwó àti gbogbo ìgbéyàwó àwọn ọmọ rẹ káàkiri ayé. Àdúrà kejì. Olúwa, jọ̀wọ́ jẹ́ kí gbogbo ọmọ rẹ ní ìrírí àlàáfíà ńlá, ayọ̀ àti ìsinmi nínú ìgbéyàwó wọn. Fún àwọn tí kò tíì ṣe ìgbéyàwó, jẹ́ kí èyí jẹ́ ìrírí wọn nígbà tí wọ́n bá ṣe é ní orúkọ Jésù. Àdúrà kẹta. Jọ̀wọ́ yọ gbogbo irúgbìn ìjà tí ń halẹ̀ láti ba ìbáṣepọ̀ dáradára jẹ́ nínú ìgbéyàwó àwọn ọmọ rẹ káàkiri ayé ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Olúwa, jọ̀wọ́ dìde pẹ̀lú ìwòsàn rẹ lórí àwọn tọkọtaya àti ìgbéyàwó tí ó ń farada ìrora. Tún gbogbo ilé tó ń gbóná ṣe ní orúkọ Jésù. Àdúrà karùn-ún. Bàbá, jọ̀wọ́ bùkún gbogbo tọkọtaya tí ń retí ọmọ nínú ìjọ rẹ. Jẹ́ kí wọ́n di òbí aláyọ̀ ní orúkọ Jésù. Àdúrà kẹfà. Olúwa, jọ̀wọ́ jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ túbọ̀ máa gbé nínú ilé mi àti gbogbo ilé tó yí mi ká. Ràn wá lọ́wọ́ láti máa gbé ìgbésí ayé mímọ́ àti ti òdodo ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí n di ẹni tó ń dáríjì, tó ń fẹ́ràn àti olóore nínú ìgbéyàwó mi. Jẹ́ kí ìgbéyàwó mi di àpẹẹrẹ ìmọ̀lára Ọlọ́run fún ẹlòmíràn ní orúkọ Jésù. Àdúrà kẹjọ. Olúwa, jọ̀wọ́ jẹ́ kí èmi àti ọkọ mi tàbí aya mi tàbí àfẹ́sọ́nà mi dúró gẹ́gẹ́ bí a ti ṣe ìbúra. Ràn wá lọ́wọ́ láti má ṣubú sínú ìdánwò àti ìdẹkùn tí ń yọrí sí àìṣòdodo ọkàn àti ti ara ní orúkọ Jésù. Àdúrà kẹsàn-án. Olúwa olùfẹ́, jọ̀wọ́ bùkún ìbáṣepọ̀ tó wà láàárín èmi àti ọkọ mi tàbí aya mi tàbí àfẹ́sọ́nà mi. Jẹ́ kí a ní ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo ẹ̀ka ìgbésí ayé wa, kí a sì dàgbà bí igi tí a gbìn lẹ́bàá odò ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Bàbá, jọ̀wọ́ yí ìdílé mi ká pẹ̀lú àwọn olùkọ́ni, olórí àti ọ̀rẹ́ tí yóò fún wa ní ìmọ̀ràn Ọlọ́run nígbà tí a bá nílò rẹ̀. Jẹ́ kí àwọn aṣọ́rísà àti àwọn ènìyàn búburú jìnnà sí wa ní orúkọ Jésù. Àdúrà kọkànlá. Bàbá, jọ̀wọ́ fi hàn gbogbo ọmọ rẹ bí wọ́n ṣe lè bá ọkọ tàbí aya wọn ṣe dáadáa. Ràn wọ́n lọ́wọ́ láti máa bọ̀wọ̀ àti tọ́jú ara wọn pẹ̀lú ìfẹ́ ní orúkọ Jésù. Àdúrà kejìlá. Gba àwọn àdúrà tìrẹ fún ìgbéyàwó rẹ àti àwọn ìgbéyàwó tí ó yí ọ ká. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 16 títí dé orí 18 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mò ń dúró lórí ìlérí Kristi ọba mi.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.